BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjò ẹbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láàárọ̀ òní láti rí ìmọ́lẹ̀ alààyè. Kì í ṣe mímọ̀ ṣe wa, orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Alihamdulilayi Rabbi alamin, ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná ò ní jọ tèní o, tèní ò ní jọ tàná, nítorí àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ẹ̀ lọ lóní sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wo, ẹ jẹ́ ń sọ di mímọ̀ fún yín pé wọ́n ti fi ìròyìn kan léde o, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba orílẹ̀-èdè India ni wọ́n tuntun ṣe ìlérí àti ró àwọn nǹkan kan lágbára láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Irú kí leléyìí? Ẹ gbọ́ láàárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ló ti fi lélẹ̀ o gbogbo ohun tó ní ṣe pẹ̀lú fọ́ọ̀mù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ló ti fi lélẹ̀ o pẹ̀lú ìgbésẹ̀ kan tó tún gbé. Irúfẹ́ ìgbésẹ̀ wo ló tún gbé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, lórí ọ̀rọ̀ jápa nípa ti àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá gbọ́ ohun tí ààrẹ wọn béèrè fún lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá fẹ́ fi òpin sí kinní yìí. Irú kí ni wọ́n ń béèrè fún? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀síwájú. Wọ́n ti padà fi ìdí rẹ̀ múlẹ̀ o wípé Fani Káyọ̀dé òun gangan ni aṣojú orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè South Africa. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ ṣe jẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló gbé mi lọ sí ìpínlẹ̀ Èkó, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti fi ìdí rẹ̀ sọlẹ̀ wípé ẹ wò ó, àní a fẹ́ ṣe dáadáa fún àwọn òṣìṣẹ́. Ẹ bá ń sọ̀rọ̀ nípa ilé ìgbé tó jẹ́ onípọ́kúlówó fún àwọn òṣìṣẹ́ àti àwọn èèyàn. Ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ wá gbọ́ o, àwọn àgbẹ̀ àròkọ bọ́dúndé wọ́n ti sọ̀rọ̀ sókè o. Kí ló sọ? Wọ́n ní tí ẹ rí gbogbo owó tó tọ́ sí wa làwọn ilé ìfowópamọ́ ti kó lọ sí apá abòmíràn. Wọ́n ti kọrí rẹ̀ sí ibo tí kò yẹ kí wọ́n kọrí rẹ̀ sí. Ibo gan ni wọ́n darí owó náà sí? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní nǹkan máa ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ látàrí bí àwọn èèyàn kan ṣe ń fi inú ẹgbẹ́ òṣèlú gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé sílẹ̀. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ Ògùn tí wọ́n mórí bọ́ lọ́wọ́ àwọn ajínigbé, wọ́n ti padà sọ̀rọ̀ sókè o, ohun tójú wọn rí lọ́dọ̀ àwọn ará bí yìí. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ẹ̀gbọ́n yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ṣekú pa afurasí adigunjalè tí wọ́n sì rí àwọn èèyàn kan mú ní ìlú Ṣakí ní Ìsẹ́yìn. Ẹ wò ó, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan káwa máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan fún yín. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá dé Ká wá máa fẹ́ lójú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdè ọ̀kẹ́ ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tó bá jẹ́ wípé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ní níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé o, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn àkọ́bùnmi láàárọ̀ òní. Wọ́n ti sọ dímọ̀ pé ṣe fẹ́ gbọ́, akọ̀wé àgbà lẹ́ka tí ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè, ìyẹn Dunama Ahmed, òun ló ti sọ dímọ̀ lórúkọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ti fi ara jìn ó láti ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè India. Ahmed òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí ẹnìkan tó jẹ́ alábòójútó àgbà láti orílẹ̀-èdè India ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà ní àná òde yìí ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹ̀ka náà ló ti sọ dímọ̀ pé Ahmed òun ló dúpẹ́ lọ́wọ́ ẹni yìí tó wá láti orílẹ̀-èdè India láti wá bá wọn sọ̀rọ̀ nípa ti ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Ó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, ìfọwọ́sowọ́pọ̀ àwọn orílẹ̀-èdè méjèèjì yìí ni ó jẹ́ wípé wọ́n fẹ́ kọjú rẹ̀ sí àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ohun tí yóò mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè tiwọn náà, pàápàá jùlọ ìpàdé kan èyí tí ó fẹ́ wáyé ní ìlú New Delhi nínú oṣù tí a wà yìí. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mọ̀ pé ó tún pẹ̀lú tí arákùnrin yìí fi wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè. Gẹ́gẹ́ bọ́n ṣe sọ di mọ̀ pé irúfẹ́ ìpàdé yìí ó ṣe pàtàkì púpọ̀ láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà wà níbẹ̀. Bákan náà ni wọ́n sọ di mọ̀ sí iwájú wípé àwọn ti ṣetán o lórí ọ̀rọ̀ ètò ààbò àti gbígbógun ti àwọn agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ ṣíṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni wọ́n sọ pé wọn yóò máa jíròrò níbi ìpàdé tí wọ́n pè ní BRICS tí yóò máa wáyé ní orílẹ̀-èdè India. Orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè India, wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ o láti tán ìṣòro tó ń kojú orílẹ̀-èdè méjèèjì. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, inú ìwé ìròyìn Punch la ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló ti fi àná òde yìí ṣe ìfilọ́lẹ̀ ìwé, ìyẹn fọ́ọ̀mù èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi fi èròǹgbà rẹ̀ hàn pé sẹ́ mo fẹ́ díje dupò ààrẹ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Kashim Shettima òun ló fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, tí ó sì sọ ọ́ dímọ̀ pé ṣe rí ìgbésẹ̀ yìí, ó ti fi hàn dájú pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ṣetán o láti lọ fún sáà kejì ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ wá ké sí gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ alẹ́ lọ́rọ̀ tí wọ́n wà níbi ìpàdé náà, tó fi mọ́ àwọn gómìnà tí wọ́n wà níbẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti fi hàn wípé òun kájú òṣùwọ̀n nípa ti àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan tó ń kojú wa, gẹ́gẹ́ bí ó ṣe ń bá ìrìn àjò rẹ̀ lọ lábẹ́ òrùlé akọmọ̀nà rẹ̀ tí a mọ̀ sí Renewed Hope, ìrètí ọ̀tun. Gẹ́gẹ́ bí ó ṣe sọ̀rọ̀ di mímọ̀, bó ṣe sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tó fi fọ́ọ̀mù náà lélẹ̀, Kashim Shettima ṣe àpèjúwe fọ́ọ̀mù náà gẹ́gẹ́ bí èyí tí ó ṣe iyebíye, tó sì sọ di mímọ̀ pé eléyìí ti fi hàn wípé àṣeyọrí ni yóò máa tẹ̀ sí ọwọ́ iwájú ní orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé ààrẹ ti ṣe àwọn àṣeyọrí kan sẹ́yìn tí yóò fi yẹ pé kó díje dupò aláṣẹ fún ìgbà kejì. Ẹ wò, Kashim Shettima ó fi fọ́ọ̀mù náà lélẹ̀ o. Bí ẹ kò bá gbàgbé wípé fọ́ọ̀mù yìí ni wọ́n ń tà ní 100 million naira, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde láti inú ẹgbẹ́ òṣèlú APC. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣe fẹ́ gbọ́, ààrẹ wọn tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn nínú ẹgbẹ́ tí àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Afẹ́kẹ́hìndé Ọmọdé, òun ni ó ti pè fún àwọn àyíká tó rẹwà tó dáa púpọ̀ púpọ̀ fún àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì béèrè fún ààbò láti máa rí i pé ó dájú fún àwọn òṣìṣẹ́ wọ̀nyí tí wọ́n bá wà lẹ́nu iṣẹ́. Ọmọdé, ẹni tó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná lásìkò tí wọ́n gba àlejò rẹ̀ ní pápákọ̀ òfurufú ní ìlú Benin. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ jẹ́ ń sọ eléyìí kí ó tán lásìkò yìí wípé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, èmi Ọmọdé fẹ́ rán wọn níṣẹ́ o, kí wọ́n gbìyànjú jáwé sóbì nípa ti ìgbé ayé ìrọ̀rùn àwọn dókítà, kí wọ́n mú ìgbé ayé wọn lókùnkúndùn. Bákan náà ló sọ di mímọ̀ wípé gbogbo ẹ̀ ló wà ní ìkáwọ́ ìjọba tí wọ́n lè fi mú ìdàgbàsókè bá gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ yìí. Ó ní kódà ètò ààbò ní àyíká ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ náà ó ṣe bẹ́ẹ̀ ó ṣe pàtàkì, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé ó yẹ kí àwọn òṣìṣẹ́ elétò ìlera, ó yẹ kí wọ́n máa mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn, wípé ọ̀pọ̀ wọn ni wọ́n ń parí iléèwé tí wọ́n sì máa lọ sí orílẹ̀-èdè mìíràn ní orúkọ jápa láti lọ máa wá iṣẹ́ tó dáa, nígbà tí wọ́n mọ̀ wípé kò sí ohun kan tí àwọn fẹ́ jókòó tì ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa fi ìdí rẹ̀ múlẹ̀ pé kò ṣe gbogbo ìgbà là á máa rí gbogbo eléyìí, àwọn tí ò láǹfààní láti jápa kọ́. Eléyìí ni àfihàn ìjọba pé ẹ gbìyànjú, ẹ bá wa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀-èdè Nàìjíríà láti gbégi dínà jíjàpá. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti inú ìwé ìròyìn Daily Post. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí wọ́n ti yàn báyìí wípé ìwọ ni ó tọ́ sí láti lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa. Ẹni tó ti fi gbà kan ló jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, Fẹ́mi Fani Káyọ̀dé, òun ni iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti bu ọwọ́ lù ú wípé ìwọ gangan ni a yàn gẹ́gẹ́ bí aṣojú, ambassador, lọ sí orílẹ̀-èdè South Africa nípa ti àwọn nǹkan kan èyí tí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé ẹ má gbàgbé pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ Germany ni wọ́n kọ́kọ́ rò wípé yóò lọ fi ìdí kalẹ̀ sí lórúkọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí, Fani Káyọ̀dé ló ti fi ọ̀rọ̀ yìí léde ní ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀, ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ lánàá wípé ẹ jẹ́ kí n ṣàlàyé yìí yékéyéké fún gbogbo yín wípé kò sóhun tó jọ o, wípé wọ́n rán mi lọ sí orílẹ̀-èdè Germany. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti ní kí n lọ sí orílẹ̀-èdè South Africa, ibẹ̀ gangan ni wọ́n yàn mí sí o. Gẹ́gẹ́ bí alákòóso tẹ́lẹ̀ yìí ṣe ti sọ dímọ̀ pé ìpinnu yìí òun ló wáyé láti ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ kan pẹ̀lú àwọn nǹkan tí yóò lọ ní ìbámu ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè. Gẹ́gẹ́ bí Fani Káyọ̀dé ṣe ti sọ dímọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ pé Túgà òun náà ni ó ṣe àgbéyẹ̀wò gbogbo àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti taari rẹ̀ sí, tí ó sì sọ di mímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ti kópa nínú ìrìn àjò yìí. Fẹ́mi Fani Káyọ̀dé òun ni wọ́n ti yàn ó gẹ́gẹ́ bí aṣojú lọ sí orílẹ̀-èdè South Africa lásìkò yìí. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ Èkó. Kí ló ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ẹ wá gbọ́ o, wọ́n ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi ìdí ọ̀rọ̀ kan múlẹ̀ lẹ́ẹ̀kan sí i wípé níbi tọ́rọ̀ dédò yìí ṣe rí ilé ìgbé alábọ́dé, àwọn yóò mú lókùnkúndùn. Wọn ní eléyìí gangan ó ṣe pàtàkì láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè. Gómìnà Babájídé Sanwó-Olú òun ló sọ eléyìí di mímọ̀ níbi tí wọ́n ti ṣe ìpàdé kan pẹ̀lú àwọn iléeṣẹ́ ìbádòwòpọ̀ kan tó wà ní ìlú Ìkẹjà ní àná òde yìí. Ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ilé ìgbé, Moruf Akíndẹ́rù Fatai, òun ló ṣojú fún gómìnà tó sì gbóṣùbà káre fún àwọn iléeṣẹ́ wọ̀nyí ní pé wọ́n tuntun ṣe léyìí, àwọn gbóṣùbà káre fún wọn pẹ̀lú bí nǹkan ṣe ní nípa tí ètò ọrọ̀ ajé lásìkò yìí. Wọ́n ní pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe rí, ẹ tún rí i pé ẹ lè ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe fún àwọn ará ìlú nípa ti ilé ìgbé alábọ́dé. Eléyìí ló jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé àwọn lọ́wọ́ sí i, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ó Ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ láti lè bu omi rin ìpèsè iṣẹ́ àti àwọn ìwúrí fún àwọn ilé-iṣẹ́ àbí àwọn olókòwò kéékèèké ní ìpínlẹ̀ Èkó. Gómìnà Babájídé Sanwó-Olú wá sọ di mímọ̀ lórúkọ ẹni yìí ní pé gbogbo ohun tó bá gbà láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ yìí ni àwọn yóò ṣe láti rí i pé gbogbo ẹ̀ ó wá sí ìmúṣẹ. Wọ́n dẹ̀ tún rọ iléeṣẹ́ yìí pé kí wọ́n ṣe àmúlò ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan kan láti jẹ́ kí iṣẹ́ wọn kó yá lórí ìgbésẹ̀ náà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch lẹ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn, tí ń bá dé káwá tún mú ìtókù lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Tí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àwà nìkànnì amóhùnmáwòrán BGI TV, níbi tá a ti ń fún yín ní àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń tẹ̀síwájú nípa ti ìròyìn yẹn. Wọ́n ní ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ alága fún ẹgbẹ́ ti àwọn ètò ọ̀gbìn àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo ní ìpínlẹ̀ Èkó, Ọmọọba Wálé Oyèkọ́yà, òun ni ó ti sọ di mímọ̀ wípé àwọn nǹkan kan wà tí àwọn àgbẹ̀ ń kojú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ìpàdé kan tó wáyé ní àná òde yìí, níbẹ̀ ni ó ti nàka ẹ̀sùn sí bí wọ́n ṣe ń darí owó tó yẹ fún ẹ̀ka ti ètò ọ̀gbìn, fún ìdàgbàsókè ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àwọn tí ń ralé, tí ń talẹ̀, real estate. Gẹ́gẹ́ bí Oyèkọ́yà ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn kojú tó dàbí làásìgbò tó jẹ́ ìṣòro fún gbogbo àwọn àgbẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lè ń kojú rẹ̀ ní àsìkò yìí. Oyèkọ́yà sọ di mímọ̀ pé ṣe fẹ́ gbọ́, àwọn owó kan wà tó jẹ́ wípé ó yẹ ká fi ṣe àtúnṣe lẹ́ka ti ètò ọ̀gbìn, tó yẹ ká fi bu omi rin gbogbo àwọn nǹkan lápá ibẹ̀ yẹn, ṣùgbọ́n wọn kò ṣe yí o. Níṣe ni wọ́n ń kó owó náà dà sọ́dọ̀ àwọn èèyàn tí ń talé, tí ń ta ilẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ èyí tí àkọsílẹ̀ wà fún, wípé tí wọ́n bá lọ sí ẹ̀ka tó yẹ, wọ́n á rí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ó ti jẹ́ ìṣòro tipẹ́tipẹ́ fún àwọn àgbẹ̀ tó jẹ́ wípé wọn ò fẹ́ ní ìrètí mọ́ nípa ti àwọn ilé ìfowópamọ́ ìjọba àti àwọn ẹ̀ka kan, nítorí pé kàkà kí wọ́n yá àwọn lówó, àwọn ẹ̀ka mìíràn ni wọn yóò máa yá lówó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó fi èròǹgbà rẹ̀ hàn nínú ìwé ìròyìn Vanguard lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ máa rí bákan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé ó mà ṣe o, ọ̀pọ̀ àwọn ènìyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti ń fi ẹgbẹ́ òṣèlú yìí sílẹ̀ o lọ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Wọ́n ní eléyìí ló tún wáyé láìpẹ́ yìí nígbà tí àwọn nǹkan tí wọ́n jẹ́ olótìtọ́ sí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tí wọ́n ń dúró de àṣẹ láti ọ̀dọ̀ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé gómìnà ló ṣe ìlérí láti sọ ẹni tí òun yóò gbé ìpidà lé lọ́wọ́ tó bá fi máa di ọjọ́ kẹjọ oṣù tí a wà yìí ní ìpalẹ̀mọ́ àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ti ìforúkọsílẹ̀ ẹgbẹ́ òṣèlú, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń palẹ̀mọ́ fún ètò ìdìbò abẹ́lé ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún tó ń bọ̀. Wọ́n wá sọ di mímọ̀ pé lánàá òde yìí ni wọ́n ti kọ́kọ́ gbé ìròyìn kan káàkiri wípé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ Alákòóso alábòjútó fún ọ̀rọ̀ owó níná lábẹ́ gómìnà tó ti di olóògbé Abíọ́lá Ajímọ̀bí, Bímbọ́ Adékànbí, ni wọ́n kọ́kọ́ ṣe kíni ni wọ́n fẹ́ kéde, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn wọ́n padà sọ di mọ̀ pé eléyìí kò rí bẹ́ẹ̀ o, wọn ò tí ì sọ ẹnikẹ́ni tí ó fẹ́ rọ́pò gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé nínú ẹgbẹ́ òṣèlú tirẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló tún fà á àti làásìgbò tó ń ṣẹlẹ̀ lókè lọ́wọ́n nípa ti igun Tùràkì àti ti àwọn Nyesom Wike, ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti fà á tí àwọn èèyàn kan fi ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ní láìpẹ́ ní Àjàdí náà sọ di mọ̀ pé òun kúrò nínú ẹgbẹ́ òṣèlú náà látàrí àwọn nǹkan kan èyí tó ń ṣẹlẹ̀ lábẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹni orí yọ ó dilé o, ajá tó relé ẹkùn tó dé, ẹ jẹ́ ká gbóṣùbà kárí fún wọn. Ní àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe Gateway ICT Polytechnic ṣàpàdé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń mẹ́nuba àwọn ohun tójú wọn rí lásìkò tí wọ́n wà pẹ̀lú àwọn agbésùmọ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹni wọ̀nyí ẹni wọ́n wá oúnjẹ lọ kó tó di wípé wọ́n jí wọn gbé lọ́jọ́ tí à ń wí. Àwọn márùn-ún ni o, gẹ́gẹ́ bí wọ́n ṣe jí wọn gbé lọ́nà Ìṣàrà Ọdẹ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé láti ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá ni wọ́n ti ń wá wọn, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yín wọ́n gba òmìnira. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, àwọn ẹni márùn-ún yìí ni wọ́n wá fi ìrírí wọn hàn wípé ìrìn àjò yẹn kì í máa ń ṣe kékeré. Nínú ọkọ̀ Toyota ni wọ́n kó àwọn sí tí àwọn fi jẹ́ ọkùnrin mẹ́rin, obìnrin kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe kó àwọn lọ sí inú igbó kan. Wọ́n ní eléyìí ṣẹlẹ̀ lẹ́yìn tí ìkọlù kan wáyé ní ilé ẹ̀kọ́ ti Ọlábísí Ọ̀nàbànjọ ní Ìbògùn. Gẹ́gẹ́ bí àwọn afurasí agbésùmọ̀mí ṣe pa tó ń bẹ̀, wọ́n wá ti sọ di mọ̀ pé àwọn ẹni wọ̀nyí tí orí kó yọ ni wọ́n ṣe àlàyé, ni wọ́n sọ oríṣiríṣi ohun tójú wọn rí, ní pé kódà wọ́n dúnkòkò àti pa àwọn, wọ́n tún béèrè ₦20 million lórí ẹnì kankan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní pé àwọn aráabí yìí wọ́n ṣe kí ni wọ́n fi ayé ní àwọn lára o. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn tàbá ní ká máa kà á, ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́, ṣùgbọ́n a dúpẹ́ pé orí ti kó wọn yọ lọ́wọ́ àwọn ajínigbé. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀ sì rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀, ẹ já lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti fìdí rẹ̀ múlẹ̀ pé ṣe fẹ́ gbọ́, a máa rí èèyàn kan mú balẹ̀, adigunjalè ní o ní Ṣakí ní ìlú Ìsẹ́yìn. Ẹni àti mú ẹnìkan balẹ̀ tá a sì rí ọwọ́ òfin gbé àwọn méjì. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́, DSP Àyànládé Ọláyínká, òun ló sọ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde fún àwọn oníròyìn ní ọjọ́bọ̀ Thursday àná ní ìlú Ìbàdàn tí ṣolúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Níbẹ̀ ni Àyànládé sọ di mímọ̀ pé àṣeyọrí dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa ti ìgbìyànjú wọn láti dẹ́kun ìwà ìdígunjalè àti àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé nígbà tí àwọn gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn ti bọ́ sí ojú ẹsẹ̀, tí àwọn sì rí pé àwọn aráabí wọn kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn kan làwọn mú balẹ̀, àwọn ṣekú pa, bẹ́ẹ̀ náà ni àwọn dẹ̀ ṣe kíni, àwọn dẹ̀ rí àwọn méjì mú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ lákòótán, wọn fi dá àwọn ará ìlú lójú pé lọ́fọ̀kànbalẹ̀, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò yín làá mú lókùnkúndùn. Ẹ ti gbọ́ bá ṣe mú wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n sọ pé ìbáṣepọ̀ tó dánmọ́rán fẹ́ wáyé láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè India lórí àwọn nǹkan kan ní. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Shettima ó ti fi fọ́ọ̀mù ààrẹ Bọ́lá Ahmed Tinubu lélẹ̀ o, nípa wípé òun náà fẹ́ díje dupò ààrẹ ní ọdún 2027. Ẹni tí ó ti wá jẹ́ ohun tẹ́ bá rí sí yẹn, ẹ fi ránṣẹ́. Ẹni tí ó jẹ́ ààrẹ fún àjọ àwọn òṣìṣẹ́ elétò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ìdí ọ̀rọ̀ kan múlẹ̀ wípé ẹ wò ó, ìjọba ẹ jáwé sóbì, ẹ mú ìgbé ayé rọrùn àwọn òṣìṣẹ́ yìí, ẹ mú ìgbé ayé wọn lókùnkúndùn. Tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ jẹ́ kí wọ́n máa jápa lórílẹ̀‐èdè Nàìjíríà, kí lẹ wúrí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Fani Káyọ̀dé ni wọ́n ti padà yàn án gẹ́gẹ́ bí ambassador, aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ̀ lábọ́yá àtẹ̀ fi àsìkò tí ẹ̀yànjú gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú xenophobia tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè South Africa. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ ṣe rí. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ń ṣe ìlérí Wípé ṣe rí àwọn ètò ilégbèé alábọ́dé, àwọn náà ní dẹ̀yìn lórí rẹ̀, àwọn yóò gbìyànjú láti ṣe gbogbo ohun tó yẹ kí àwọn ṣe láti rí pé wá sí ìmúṣẹ. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, wọ́n ti nàka ẹ̀sùn sí àwọn ilé ìfowópamọ́ àti àwọn àjọ kan ní pé owó tó yẹ fún ètò ọ̀gbìn níṣe ni wọ́n ń darí rẹ̀ sí ọ̀dọ̀ àwọn ti real estate, àwọn ń talé, àwọn ń ta oko, wọn kò rí tí àwọn rò. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní nǹkan ń ṣe wọ́n ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o nínú ẹgbẹ́ òṣèlú PDP, látàrí bí wọ́n ṣe sọ pé ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n máa ti ń finú ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, tí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ò dẹ̀ tí ì sọ nǹkan kan lásìkò yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n dúnkokò láti pa wá o, àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún tí wọ́n jí gbé ní ilé ẹ̀kọ́ gbogbonìṣe ICT Gateway ICT Polytechnic Ṣàpàdé, wọ́n sọ ohun tójú wọn rí o, wọ́n ní jí wa gbé. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa. Bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ di mọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí adigunjalè méjì tí wọ́n sì ṣekú pa èèyàn kan nínú wọn. Ẹ wo gbogbo ẹ̀ láǹfààní láti dá sí abẹ́ comment section wa. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀ fẹ́ bá jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi làá ò rí mọ́ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV títí dìgbà mìíràn tá a fi mú àkàtún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tó lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà sí orí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a wà yìí láti máa fún yín ní àwọn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa sóde ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìpalẹ̀mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Falconet ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Moses Aduku ni ó sì ń tẹnumọ́ ọ̀rọ̀ pé àṣeyọrí làwọn yóò ṣe nígbà tí wọ́n bá ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Malawi ní ọ̀la òde yìí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Ẹ má gbàgbé pé wọ́n ti kọ́kọ́ jáwé olúborí ní abala àkọ́kọ́ pẹ̀lú àmì ayò 2-0. Ní báyìí, àwọn tí Malawi ti ń lẹ́nu bèbè ń pé àwọn yóò yí padà, àwọn yóò ná orílẹ̀-èdè Nàìjíríà. Àdàkù tí ẹ̀ sọ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà Falconet, àwọn náà yóò ṣe bẹ̀bẹ̀ pé ohun tó mú àwọn ṣe àṣeyọrí nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Rwanda, Senegal, àṣeyọrí náà yóò jẹ́ tiwọn ní àárín ọ̀sẹ̀ yìí àbí lọ́la tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè Malawi. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn eléré sísá eré ìdárayá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ bí 45 ni wọ́n ti yàn báyìí láti lọ kópa níbi ìdíje eré kan tí yóò máa wáyé ní ìlú Accra ní orílẹ̀-èdè Ghana. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn eléré ìdárayá yìí lóríṣiríṣi la máa rí wọn. Wọn ní kódà Tóbi Amúsàn òun ló ṣe bẹ́ẹ̀ ló léwájú fún gbogbo àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ìròyìn tí wọ́n fi léde, Tóbi Amúsàn ni yóò ní ìgbàgbọ́ wà pé yóò máa kópa níbi eré sísá kan tí wọ́n pè ní women's 100 meter hurdles, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa figagbága pẹ̀lú àwọn èèyàn kan tí wọ́n lọ bíi méjì. Bákan náà, Chukwuma òun náà yóò máa kópa nípa ti àwọn obìnrin mìíràn tí ó jẹ́ eléré sísá. Wọn ní gbogbo eléyìí ni yóò máa gbìnàyà ní orílẹ̀-èdè Ghana. Tí yóò bá dẹ̀ ti gbìnàyà, á máa mú wá sí etí ìgbọ̀nyín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀ yẹn. Ó yá o, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Ìròyìn eléyìí òun ló mà ní ṣe pẹ̀lú ti Asisat Oshoala. Asisat Oshoala ní ó ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ní orílẹ̀-èdè Saudi Arabia, ibi tó ti fi góò kan, góò mẹ́ta ló láǹfààní láti gbá wọlé nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Al Qadsiah pẹ̀lú àmì ayò 5-1 láti dé ìpele àṣekágbá final.
Ti ìdíje Saudi Women's Cup, gẹ́gẹ́ bí ó ṣe wáyé ní àná, wọ́n ní tá bá kó méjèèjì pọ̀ níbi tí wọ́n ti pàdé, 7-2 ni ó jẹ́ lápapọ̀ aggregate tí wọ́n fi jáwé olúborí. Wọ́n ti kọ́kọ́ náà wọ́n pẹ̀lú àmì ayò 2-1 ní abala àkọ́kọ́ lánàá òde yìí ni Asisat Oshoala fi góòlù oníbẹ̀ta ló fi ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí láti rí i pé àwọn náà ṣe kíni, wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú níbi ìdíje náà. Wọ́n dẹ̀ ti dé ìpele àṣekágbá final báyìí. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe lọ sí fún ikọ̀ agbábọ́ọ̀lù tí Asisat Oshoala tí òun ṣojú fún. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Chelsea. Wọ́n ti ń fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti Chelsea ni wọ́n ti ń gbèrò kan ní pé Cole Palmer ni wọ́n ti ń sọ fún pé kó finú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea sílẹ̀ tó bá fẹ́ ṣe àwárí rẹ̀ lágbo àwọn oníbọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló jẹ́ kí awuyewuye máa lọ kó ṣeéṣe o kí agbábọ́ọ̀lù yìí kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kó sì máa lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé, látìgbà tó ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ti gbìyànjú tó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ṣùgbọ́n omi pọ̀ ju ọkà lọ, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń rí yìí, ó ṣeé ṣe kí ẹni tí ń ṣe Cole Palmer máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea sílẹ̀. Kódà, ẹ jẹ́ ká fòun lẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Europa League. Aston Villa àti Freiburg ni wọn yóò máa kojú ara wọn ní ìpele àṣekágbá final, nígbà tí Aston Villa na ikọ̀ agbábọ́ọ̀lù Nottingham Forest ní àná níbi ìdíje UEFA Europa League semi-final. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí, Unai Emery ló jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-0 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Aston Villa, nígbà tí Freiburg náà jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 ní abala ẹlẹ́ẹ̀kejì. Eléyìí ó tún wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé tó bá fi máa di ọjọ́ 16, àwọn méjèèjì yóò máa kojú ara wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ wo, wọ́n ní wọ́n ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹni tẹ̀fẹ́ wa jẹ́. Àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọ̀ ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí gbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ láwùjọ.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.